Yeah, ẹ káàsán gbogbo ọmọ Yorùbá, mo kí gbogbo wa níbikíbi tí a bá wà. Adẹ̀kú bó ṣe ń lọ ní ìlú Ọ̀yọ́ Aláàfin. Bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà, wọ́n lọ ṣe àbẹ̀wò sí kábíyèsí wa Ọ̀yọ́ Aláàfin, Ọba Akeem Owóadé. Kádé pẹ́ lórí o bàbá. Àná náà kọ́ ni ọjọ́ bí wọn. Ẹ ó pẹ́ bí pẹ́pẹ́ ṣe ń pẹ́, ẹ ó fọwọ́ pawó, ẹ fi èrìkì jobi bàbá. Kẹ́ ó pẹ́ lórí àpèrè àwọn baba ńlá yín o. Eku ó máa ké bí eku nígbà tí ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ ènìyàn ó sì máa fọhùn bí ọmọ ènìyàn. Ìgbà yẹn á san wá sówó, ìgbà yẹn á sọ wá síre, ìgbà yẹn á sọ wá sí èyí tí ń ṣe àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá o. Àwọn olóyè, mo fẹ́ kí ẹ wá wò gbogbo bó ṣe lọ ní ìlú Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Mo fẹ́ wo kẹ́ bó ṣe lọ ńbẹ̀ lọ́sàn-án yìí. Gbogbo ẹ̀ mo fẹ́ kẹ́ farabalẹ̀, kẹ́ jẹ́ ká jọ wò ó. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ náà ni Akalamago TV. Then don't touch the dial. Ẹ má gbé kúrò ńbẹ̀, ẹ bá wa wò tán, ẹ bá wa wò tán, kẹ́ drop comment. Mo fẹ́ kẹ́ máa bá wa máa kí bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà pẹ̀lú ọkàn akin tí wọ́n lọ. Ẹ ṣeun gan, ẹ ní lá fún un.
Movement, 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 movement. Hey, movement, movement, movement. Ènìyàn tí ń wọlé, ẹnu síwájú, ẹnu síwájú.
Pa monitor ní wàá lọ fún wọn láǹkì. Èèyàn kan ti fún wọn láǹkì.
Oya, oya, movement. Oya, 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 oya.
Wọ́n ti àwọn yẹn.
Aluka! Aluka!
Wọn ò nídìí ìjà.
Ẹ lọ wájú sẹ́. Ẹ bá wọn fẹ́ sọ́kùn yìí, ẹ bá wọn fẹ́.
Aláìkọ̀kọ̀ la fẹ́ bí, kàlá la fẹ́ bí.
Ẹ má tì mí dá. Ẹjọ́ ló ń kì mí. Ilé màmá ṣe mú.
Bàbá balẹ̀.
Àlàyé ń kú báyẹn kan.
Ẹ lọ wájú, ẹ lọ wájú, ẹ lọ wájú. Ibà kéré, ó kéré, ó kéré, ó kéré. Ibà kéré o, ibà kéré o.
Oya, oya, oya.
Ẹ lọ wájú, ẹ lọ wájú, ẹ lọ wájú. Ẹ jọ̀ọ́, ẹ bá lọ.
Bàbá wa sí ẹgbà ẹgbà bẹ̀rẹ̀.
Àwọn kò máa ẹsẹ̀ máa gbàgbé.
Ògo adúláwọ̀, ògo Áfíríkà, wọ́n dá mọ̀. Koiki Media bring the world closer to your doorstep. Today is July 22, 2025.
Today is July 22, 2025. Kálukú jáde síta láti wá wo ọmọ ológo sí à ń yẹ ẹgbẹ́ ẹjọ́ bàbá mi. Koiki Media bring the world closer to your doorstep. Igbó òòṣà. Igbó òòṣà. Wọ́n má ti wọlé. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ bá a share, ẹ bá a like, ẹ bá a share. Ẹ pín kókálé kókáko. Ẹ gbẹ́sẹ̀. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Today is July 20, July 22, 2025. See and hear. See and hear. Àwọn èèyàn dìde fún. See and hear. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Today is July 22, 2021. All best. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́, see and hear. See and hear bí ó ṣe ń lọ nílùú Ọ̀yọ́. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Yóò mú. Omeyo, ọ̀gá ìpínlẹ̀ ọ̀kan. Ale. Koiki Media bring the world closer to. See and hear. Àwọn tó dúró tán fún ògo ilẹ̀ Yorùbá.
Dá mọ̀. Koiki Media bring the world closer to your doorstep. Òní ní July 22, 2025. Move! Move! Koiki Media bring the world closer to your doorstep. Igbó ṣá. Ajé bàjẹ́.
Ẹni bá robi sí ẹ, oní bí ọba o.
Àṣẹ.
Ọwọ́ àwọn òní tí ọ̀la ilá. Àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà ó tẹ̀lé igbá. Bàbá rẹ̀ orílẹ̀ máa tẹ̀lé.
Akékaka lójú ọlọ́rọ̀ tọ́lọ́rọ̀ bá gbọ́ kí yóò ṣe.
Kò sí tí wọ́n ṣe.
Jìnnìjìnnì ẹni ọ̀pọ̀ táwọn dà. Àṣẹ. Akíkanjú Koiki. Koiki Media bring the world closer to your doorstep. See my boss. Koiki Media bring the world closer to your doorstep. See and hear. Today is July 22, 2025. See and hear. Bó ṣe lọ nílùú Ọ̀yọ́.
Koiki Media bring the world closer to your doorstep. Baba, ẹ ra sà. Ẹ sà. Yorùbá Yorùbá yìí ti.